My name is Sidikatu the cooker. I'm the cooker of the house. I cook rice, eba, semo, asaro, ekuru, ero. Sorry. My
Y'all are gonna tell me that this wacko jacko over here is gonna cook the food I'm gonna eat?
Hey, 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 fọ́kòkò tí n bá fún ọ lẹ́bù.
My baby, I ain't no for cocoa.
Ẹ̀yin méjèèjì, ọkọ àtìyàwó, òṣì lẹ́ ń ṣe.
Ṣe rí ní gbogbo axis tẹwà yìí ẹ, my brother, this is the best apartment.
Really? By 11:30, 12 a.m. àtàwọn niggas mi a máa wọlé.
Damn!
Oga, wetin? I no dey wetin.
You beautiful Cinderella, come close to me. Let's
E no be Cinderella, e be CD.
Ó lè ní nǹkan tọ́lọ́run fi ṣe o. Ó lè jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín pamọ́ torí ọjọ́ ìbí ni.
Ṣé ẹ máa ṣe church níbí ni àbí?
Àwọn contract staff àbí?
Contract staff.
Please, I don't do it. I'm a responsible man, please.
No, hey, hey, I would like to dey mad.
Hey, take it easy.
Bring the money out.
Take it easy.
You are surrounded by the police, so you need to cooperate.
Put your hands on your head right now.
Don't try to play smart or else you're gone.
Appendicitis tó ń ṣàbúrò yìí, ó ti rupture. We need more hands.
Wọ́n tó mú wá bá mi pé kí n train ẹ, mo align ẹ tó wá fi alignment girlfriend mi.
Ṣé I was tipsy.
Ó fẹ́ ṣorí burúkú, ìwọ high ló lọ́ fi ṣùgbọ́n pé ó yá bó ṣe wà yẹn, mo lè torí ẹ̀ commit suicide.
Sí wàhálà ẹ̀ bọ́ lọ́n lè.
Nein, baby, du hörst mir nicht zu. Mir gefällt es nicht, wenn du mir nicht zuhörst.
Speaking German again.
I'm sorry. You know I only speak German when I'm angry.
Ibo ló wà? Kí ló ń ṣe látẹ̀kan tó fi wá sí gate?
Àkànṣe àdúrà kan wáyé kí n ṣe ní wáyé kí n ka iná tẹ́nà 1 million. Òun wá ka 500 mo wà nígbà kí n wá kanlẹ̀.
Àdúrà tó ń gbà lélẹ̀.
Don't step on me. We stepping on you? Please want this babe. I don't get time for all this rubbish. You look like an You look like an abandoned property.
Mo máa nù ẹ́ bí baby baby. Àkọ́yí clear.
Ọmọ ẹ̀yin lẹ máa ń fún bọ̀bọ̀ in chance o, torí ọtí olórí burúkú tó rà lẹ̀.
Coming soon on Okiki Premium TV.